Mo kí wa káàbọ̀ sí ilé Ọlọ́run lénìí. Tí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, àti èmi àti ẹ̀yin àti ilé wa, a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Kókó àkòrí tí a fẹ́ fi bá wa sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí sọ wípé sísọnù àti gbígbà padà. Sísọnù àti gbígbà padà. Gbogbo ara máa ti ń gbọ́ pé à èèyàn kan sọ nǹkan nù, èèyàn kan sọ nǹkan nù. A rí pé èèyàn ò lè sọ nǹkan tó dára fún un nù kínú ẹ̀ dùn. Yálà owó, mo máa sábà lo èdè kan pé mi ì gbàdúrà kí n sanwó nù, mi ì dẹ̀ gbàdúrà kí n rí i. Tó bá ní ẹ̀ ah òun ló wé ẹbẹ̀ owó ẹbẹ̀ mú á ní ẹ̀ ṣẹ́yìn náà gbàdúrà kí n sanwó nù? Àní rárá, mi ì gbàdúrà kí n sanwó nù. Yorùbá ní nǹkan tí ó pọ̀ lọ́wọ́ èèyàn jó dànù. Lórúkọ Jésù, a ò ní sọnù. Ohun ìní wa kankan tó ní tàbí tí ò ní, a ò ní sọnù. Sísọnù jẹ́ pípàdánù ohun kan tí ènìyàn ní. Yálà ó jẹ́ nǹkan tó wúlò fún wa tàbí ní ìdàkejì, yálà nǹkan tó dáa tàbí ìdàkejì. Kéèyàn sọ nǹkan nù jẹ́ pé kéèyàn pàdánù ohun kan tí ẹnìyẹn ní. Tá bá sọ̀rọ̀ nípa kéèyàn sọnù, ọ̀pọ̀lọpọ̀ ohun kan lèèyàn lè sọnù nílé ayé torí kò sí nǹkan tí a mú wá. Èèyàn ń sọ owó nù, èèyàn ń sọ ìwé nù, wọ́n sọ bàtà nù. Mo ti gbọ́ èèyàn kan, wọ́n ní nígbà táwọn lọ, táwọn ṣì wà ní ọ̀dọ́, àwọn lọ beach, àwọn ṣeré lọ, ó lọ gbé bàtà àwọn kan lọ, àwọn dẹ̀ mú bèbí tó wo kò ní ìdí ní ilẹ̀ ní ìdí máa wọ bàtà sẹ̀kọ́ lọlé, bàtà kan sọnù. Káwọn mú kan délé, kí ló máa lọ sọ fóònù wọn? Á ní, "Ah, mummy, bàtà mi kan ti sọnù o." Á dẹ̀ fẹsẹ̀ lè délé. Oríṣiríṣi nǹkan lèèyàn ń sọnù. Ẹlòmíì sọ, Ọlọ́run jẹ́ kó jẹ́ ìpín wa, ẹlòmíì sọ ọmọ nù lágbèdè méjì. Kò sí ẹnikẹ́ni tó máa sọ nǹkan tó ṣe iyebíye jù sí tínú ẹ̀ máa dùn. Á ní, "Ah, Ọlọ́run ṣe, mo sọ 1,000 lẹ́nu." Ṣé o tó possible? Tàbí, "Ah, in fact, aṣọ tó ń ṣe lọ ra aṣọ ilé Èkó tó ń fẹ́ wọ̀ ní next Sunday, òun lè sọnù, bó ṣe òun mọ bó ṣe rìn kí náà dẹ̀ máa dùn. Ah, ló ṣe o." A rí pé eléyìí kò possible. Kí ni èmi àti ẹ̀yin sọnù, àwọn ọmọ Ọlọ́run? Tàbí kí ló mú kókó ẹ̀kọ́ tí èyí wá tó sọ wípé sísọnù àti gbígbà padà? Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé ìkíni ti Mósè, orí rẹ̀ 3, ẹsẹ̀ 3. Mo fẹ́ sọ kó tó di pé a ka ibẹ̀ yẹn. Mo fẹ́ sọ fún wa pé lẹ́yìn ìgbà tí Ọlọ́run dá ohun gbogbo tí ó dá, tí ó dá àwa ènìyàn gẹ́gẹ́ bí ìrí rẹ̀, lẹ́yìn ìṣẹ̀dá, ìṣubú ló kàn. Lẹ́yìn ìṣẹ̀dá, àwọn ọmọ ènìyàn a ṣubú tí Ọlọ́run ò dẹ̀ fẹ́. Ẹ jẹ́ ká ka ibi tí mo sọ lẹ́ẹ̀kan yẹn. Genesis orí 3.
Ṣùgbọ́n nínú èso igi nì tí ó wà láàrin ọgbà, Ọlọ́run ti wí pé, ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ fọwọ́ kàn án, kí ẹ̀yin kí ó má bàa kú. Ejò náà sì wí fún obìnrin náà pé, ẹ̀yin kì yóò kú ikú kíkú kan, nítorí Ọlọ́run mọ̀ pé ní ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀, nígbà náà ni ojú yín yóò là, ẹ̀yin ó sì dàbí Ọlọ́run, ẹ ó mọ rere àti búburú.
Mommy, God bless you. Ẹ wo ibi tí a kà yẹn, ó ní ṣùgbọ́n nínú èso igi nì tí ó wà láàárín ọgbà, Ọlọ́run wípé ẹ̀yin kò gbọdọ̀ jẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ fọwọ́ kàn án, kí ẹ̀yin kí ó má bàa kú. Ìyẹn nínú Ọlọ́run dá èmi àti ẹ̀yin sínú ọgbà dáradára. Édẹ́nì, Ọlọ́run fún gbogbo tẹ́lá ní ọ̀nà jẹ́ pé kò sí ohun tí a fẹ́ tí kò sí nínú ọgbà náà. Lẹ́yìn tí Ọlọ́run ṣe nǹkan wọ̀nyí tán, àwọn bàbá wa àti ìyá wa àkọ́kọ́, wọ́n ṣe àìgbọràn sí Ọlọ́run, wọ́n lọ jẹ nínú èso tọ́lọ́run ní kí wọ́n má jẹ. Lẹ́yìn ìgbà tó sọ fún wọn wípé wọn ò gbọdọ̀ jẹ o, tí ẹ bá jẹ, kíkú ni ẹ̀yin yóò kú. Ìyẹn ní pé Ádámù àti Éfà, wọ́n mú ikú wá sí orí àwa ẹ̀dá. Àwọn ọmọ yìí máa ń sọ pé nígbà pé, "Àmọ́ mi, ṣé ká ní pé Ádámù àti Éfà ò ṣàìgbọràn ni, àá ṣì wà nínú ọgbà Édẹ́nì?" Máa ní bẹ́ẹ̀ ni. Ah, àwọn máa bá láwọn òṣèré, máa ní bẹ́ẹ̀ ni. Ah, àwọn máa sùn nínú ọgbà, àwọn máa padà, máa ní bẹ́ẹ̀ ni. Torí ìgbé ayé tó jẹ́ pé ó yàtọ̀ sínú pákáleke tí a wà yìí.
Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ọmọ ènìyàn jẹ èso, kí ló ṣẹlẹ̀ ní tòótọ́? Ẹ wo verse 4 yẹn, ó ní ejò náà sì wí fún obìnrin náà pé ẹ̀yin kì yóò kú ikú kíkú kan. Ẹ máa gbọ́, nítorí Ọlọ́run mọ̀ pé ní ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀, nígbà náà ni ojú yín yóò là. Ẹ jọ̀ọ́, ṣé ojú wa ò tí ì là? Ṣé ojú wa gan ò tí ì rà báyìí? Ó ti là, ó ti rà, torí pé àwọn òbí wa ti jẹ èso, wọ́n ti jẹ èso, ojú wa ti wá là, ojú wa ti wá là sí òdì. Débi pé ẹ̀rí sisi dájú láàárọ̀, "Mummy, good morning." Ó ti bá tẹ̀lé ní ó wù yí kẹ́ dáhùn, ó wù yí kẹ́ má dáhùn. Ṣé bá a ṣe ṣe nígbà kan nìyẹn? Nígbà tí àwa òbí wa ìsìn, táwọn òbí wa ìsìn wà nígbà kékeré, ṣé báwọn ṣe ń ṣe nìyẹn? Ọmọbìnrin á fẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ láti kí màmá àti bàbá. Ọkùnrin á dọ̀bálẹ̀ láti kí bàbá àti màmá. Àti wá gbé àṣà ọ̀làjú àti ojú wa ti la, àwa náà fẹ́ dàbí tiwọn. A fẹ́ dàbí orílẹ̀-èdè tó kù. Orí bẹ́ẹ̀ náà ní Bíbélì. Nígbà táwọn ọmọ ìṣẹ̀lẹ̀ náà ní pé ó ẹ fún alábàá o, àwa náà fẹ́ dàbí àwọn orílẹ̀-èdè tó kù. Táwọn ìlú máa kan báyìí ní mọ̀ ní sà. Àwọn náà kọ́nà ṣàánú wa máa kó àwọn ọmọ iléèwé. Táwọn bí bá dé bá tó bá kú ẹ dídídídí. Ayé ti sinmi láì wá pẹ̀lú ọkùnrin á ní àbọ̀sára, "Good morning ma," àwọn náà gbà bẹ́ẹ̀. Obìnrin àbọ̀ mùsùlùmí ní, "Good morning ma," àwọn náà gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú ilé àwa òbí, ìdí à ń ṣe ojúṣe wa, ìdí à ń tọ́ ọmọ wa. Nígbà tí a jẹ èso, kí ló tẹ̀yìn ẹ̀wà mi ìfẹ́ ká máa ka bẹ̀yẹn rẹpẹtẹ torí bẹ̀yẹn pọ̀. Verse 5 yẹn ó ní, nítorí náà mo mọ̀ pé ní ọjọ́ tí ẹ̀yin bá jẹ èso, nígbà náà ni ojú yín yóò là, ẹ̀yin yóò dàbí Ọlọ́run, ẹ ó mọ rere àti búburú. Yẹn ní pé ojú èmi àti ẹ̀yin ti là, àti mọ rere àti mọ búburú, àbí àmọ́ rere àti búburú ni. Ní ọgbà tí èmi àti ẹ̀yin dẹ̀ mọ rere tí a ṣe, kí ni Bíbélì pè é o? Ó ní ẹnikẹ́ni tó bá mọ rere tí ò ṣe, ó ní ẹ̀ṣẹ̀ ní fún. À ń sọ̀rọ̀ lórí kókó sọ yìí pé sísọnù àti gbígbà padà. Níbi tí a kà ní kí ni èmi àti ẹ̀yin sọnù? Ẹ jẹ́ káwọn pa kí ni ìyá yìí ti ẹ̀ sọ, kí la sọnù gan? Lọ́gbà ẹgbẹ́ ẹ̀ la sọnù ní àmàmá ti sọ̀rọ̀ nípa ìgbà ẹgbẹ́ ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ́ Àjàyí, kí la tún sọnù? Nígbà tí Ọlọ́run rí pé níbi tí a kà yẹn lọ títí lọ títí lọ títí lọ títí lọ, tọ́lọ́run dé tó pè wọ́n, tọ́lọ́run wà ní ìhòòhò, tọ́lọ́run tó wà ní ìhòòhò lọ bẹ́ẹ̀ nínú sórí yẹn, Ọlọ́run wá lé wọn jáde. Lẹ́yìn ìgbà tó fi ègún lé ègún, ó fún ní kálukú ní tiẹ̀, àti ejò àti Ádámù àti Éfà. Ó wá lé wọn kúrò nínú ọgbà Édẹ́nì, níbi tí àlàáfíà wà, níbi tí ìtẹ́lọ́rùn wà. Ó wá lé wọn sínú ayé. Ìyẹn ní pé bàbá wa Ádámù àti ìyá wa Éfà, wọ́n pàdánù nǹkan tí èmi àtẹ̀yin náà ò bá ṣọ́ra, a máa pàdánù rẹ̀. Ohun kan tó lè mú kí èmi àti ẹ̀yin má pàdánù ẹ̀ ní wípé ká gbọ́ ohun tí ìwé mímọ́ ń sọ. Ẹ ká ṣí Bíbélì wa sí First John 4:9. First John 4:9.
Nípa èyí
Bẹ́ẹ̀ni.
ni a gbé fi ìfẹ́ Ọlọ́run hàn nínú wa, nítorí tí Ọlọ́run rán ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo sí ayé, kí àwa kí ó lè yè nípasẹ̀ rẹ̀.
Ṣẹ̀gbọ́n. Nígbà tí a ti kú, tí a ti lé wa síta ní ọgbà Édẹ́nì, nípasẹ̀ èyí ni ó ní nǹkan oṣù tí èmi àtẹ̀yin fi lè yè ní pé ká tún padà lọ nípasẹ̀ Kristi. Mo fẹ́ ká tún ṣí nìkan. First Corinthians 15:45. First Corinthians 15:45. First Corinthians 15:45. Bẹ́ẹ̀ ni a sì gbọ́ pé. Yes, sir.
Ádámù ọkùnrin ìṣáájú, alààyè ọkàn ni ó ní Ádámù.
Ní agbára.
Ádámù ìkẹyìn, ẹ̀mí ìsọni di ààyè.
Ṣẹ̀gbọ́n, Ádámù àkọ́kọ́ yẹn ní Ádámù àkọ́kọ́ wà, Ádámù èkejì wà. Iṣẹ́ kí ni Ádámù àkọ́kọ́ wá ṣe? Iṣẹ́ kí ni Ádámù kejì wá ṣe? Ádámù àkọ́kọ́ nígbà tó mú ikú wá, kí ni Ádámù èkejì mú wá fún wa? Ìyè. Ìyè ni ohun tí Ádámù àkọ́kọ́ ti pàdánù tó ti mú kí èmi àti ẹ̀yin pàdánù rẹ̀ nínú ọgbà Édẹ́nì. Àbáwà títí àwọn ọmọ yẹn ní ìmọ̀ mi Máa kú, wọ́n ní àní máa kú. Ọmọ mi, ah, I miss my grandma, I wish I have grandma. Wọ́n ní tó àní máa kú, àní máa kú. A kàn máa rẹwà sí ní ojú àwọn máa dá padà bí ewé, kò ní sí pé lè darúgbó, kò ní sí pé lè ọmọ yẹn pé lè àgbàlagbà. Ọmọ máa ní ẹ̀ẹ́, wọ́n ní bẹ́ẹ̀ ni. Ádámù àkọ́kọ́ ti ní ikú wá sí orí ọmọ ènìyàn. Ádámù ẹ̀ẹ̀kejì tí í ṣe Jésù Kristi, ó wá mú ìyè fún èmi àti ẹ̀yin. Ǹjẹ́ àwọn ẹgbẹ́ ìyè ní Kristi mú wá fún wa? Ǹjẹ́ a gba ìyè yìí? Amen. Ìyè tí à ń sọ nípa rẹ̀ tí a pàdánù, tó jẹ́ pé tí èmi àti ẹ̀yin ò bá, tí a bá tiraka láti gba ìyè náà padà, ó ṣeé ṣe kó jẹ́ pé inú iná níbi ìpayín kéke irú ẹni wọn bẹ́ẹ̀ máa bá ara ẹ̀. À ń sọ̀rọ̀ lórí ó sọ pé sísọnù àti gbígbà padà. A ti sọ ìyè nù, èmi àti ẹ̀yin nílò ká gba ìyè yìí padà sínú ayé wa lẹ́nu. Ta ni ìyè náà? Jésù Kristi. Òun nìkan ló lè mú ìyè wá. Dájú ní kẹta mẹ́ta, ẹ bá mi kà á, ẹ bá mi tún kà First John yẹn, ẹ bá mi tún kà First John 4:9.
Nípa èyí ni a gbé fi ìfẹ́ Ọlọ́run hàn nínú wa, nítorí tí Ọlọ́run rán ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo sí ayé, kí àwa kí ó lè yè nípasẹ̀.
Bẹ́ẹ̀ni. Ṣẹ̀gbọ́n, nípasẹ̀ rẹ̀ nìkan ni èmi àti ẹ̀yin ti lè yè. Nípasẹ̀ Jésù Kristi nìkan ni èmi àti ẹ̀yin ti lè rí ìyè. Orin kan la máa ń kọ nígbà kan ní ẹ̀ka hallelujah, àwọn ẹ̀ka hallelujah. Àwa jogún ikú látọ̀dọ̀ Ádámù, àwa sì níyè ò nínú Jésù Olúwa. Ẹ̀ka hallelujah ò ẹ̀ka hallelujah. Ẹ̀jọ̀, tí Kristi ò bá wá kú fún èmi àti ẹ̀yin, kí la rò kó máa ṣẹlẹ̀? Ẹ wá wo, tí Kristi bá wá sáyé tí ò bá kú kó jíǹde, asán nígbàgbọ́ èmi àti ẹ̀yin nìkan tí la wá ń sáré fún. Kristi Jésù nìkan ló lè fún èmi àti pé nínú ìyè àti ní ìyè. Jésù tí a máa ń sọ nípa ẹ̀ tó jẹ́ ìyè tó lè dá èmi àti ẹ̀yin padà sí ibi tí a ti pàdánù. Ǹjẹ́ a ṣetán láti gbà sínú ayé wa? Bàbá ń sọ̀rọ̀ Ọlọ́run, ẹ wá Bible study. Ah, ẹni wà láyé ń tèmi. Tí bá ní ká dalẹ̀ ń síbẹ̀, àwọn àmì òun wà ní Bible study tó lọ Monday jẹjẹ. Ah, in fact, ó dọ̀bù mú ẹ bá ti ṣí odò tí wọ́n yẹ kí bí iṣẹ́ ìjọba là ń ṣe ṣọ́ọ̀bù yẹn, ẹ ṣí ṣọ́ọ̀bù yìí, ẹni máa ti time tó wù yìí, ẹ ti ṣí 30 minutes or one hour hold up mọ́ time tẹ̀ máa close, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ mọ̀ Bible study ní 6 o'clock, pé tẹ̀ close ní 5, 1 hour 30 minutes ẹ tẹ́lẹ̀ fi sílẹ̀ tẹ́lẹ̀ fi yẹn kọ́tún ní ẹ má lè fi tẹ́ máa dé. Gbogbo nǹkan tó bá jẹ́ ti Ọlọ́run, èṣù máa ń sà jẹ́ kó nira fún ọmọ ènìyàn láti ṣe, torí kò fẹ́ ká ní oore ọ̀fẹ́ sí ìyè tí à ń sọ nípa rẹ̀ yìí. À ń sọ̀rọ̀ nípa Kristi Jésù tí ń ṣe ìyè ayérayé. Nípasẹ̀ rẹ̀ nìkan lèmi àtẹ̀yin lè padà láti gba ìyè tí a ti sọdànù nínú ọgbà Édẹ́nì. Ẹ má jẹ́ kí n tàn yín, kò sí bí ó ṣe wù kó rí nílé ayé tí a wà yìí. Ọjọ́ kan máa jọ́ kan, a máa dé bus stop wa. Àwọn tó bá ní ìyè, àwọn akọrin sọ̀rọ̀ nípa èso. Èso tí ò bá ní ìyè nínú, ẹjọ́ báwo ló ṣe máa rí? Kíkú ló máa kú. Èso tí ò bá ní ìyè, tí ò bá sí life nínú ẹ̀, ó máa gbẹ dànù, á dẹ̀ kú. Èmi àti ẹ̀yin kò ní sọ, a ò ní kú, a ò ní gbẹ. Ǹjẹ́ tí a bá ṣe tó láti ní ìyè, tí a bá gba ìfẹ́ Kristi láàyè nínú ọkàn wa, tí a fi ayé wa fún, tí a mọ̀ pé Kristi ní ìyè ayé wa nítòótọ́, tí a dẹ̀ ń tẹ̀lé gbogbo ohun tí ó ní pé ká máa ṣe. Gbígbà padà ní pé ká gba ohun tí a ti sọnù padà. Mo sọ̀rọ̀ ní gbogbo sọ pé sísọnù àti gbígbà padà. A ti mọ ohun tí a sọnù, a ti mọ ibi tí a ti sọnù. Ọ̀nà tá a fi lè gbà padà náà ni wọ́n á sọ fún wa báyìí o, pé nínú Kristi nìkan lèmi àti ẹ̀yin ti lè rí ìyè. Ìyè yìí, ìyè ayérayé tí wá ní. Tí a bá gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa, tí yóò kàn wáyé ló fẹ́ sàwọn wáyé asán. A máa wáyé tòótọ́, a máa ná ohun tí ẹgbẹ́ ní, ẹgbẹ́ wa ń kọ́lé, a máa kọ́ ilé, a máa lu ọkọ̀ tó wù wá, à ń jẹ ohun tí a fẹ́ ní àkókò tí a fẹ́, ohun tí ẹgbẹ́ wa ń fi owó ṣe, ìfàdà náà tọ́ wọn fi owó ṣe. A lè ní àlàáfíà, ṣùgbọ́n lẹ́yìn rẹ̀ gbọ́, kí ló máa ṣẹlẹ̀? Ikú akọ̀jú wa dé.
Tí wọ́n bá pẹ̀lú wa ní ibo làwọn fẹ́ lọ? Ṣé inú ìyè ayérayé ni àbí inú ìyà ayérayé? Níbi tí àwọn kan máa fi ṣe ibùgbé wọn, níbi tí àwọn kan ń lọ, wọn náà kò ní jẹ́ ìpín wa. Ibo lèmi àti ẹ̀yin fẹ́ lọ? Sísọnù àti gbígbà padà. Ẹ jẹ́ ká gbà ìyè padà sínú ayé wa lẹ́nu tí ń ṣe Jésù Kristi. Ẹ bá mi ṣí Róòmù, Róòmù orí 5, Romans 5:17.
Ǹjẹ́ bí nípa ẹ̀ṣẹ̀ ọkùnrin kan ikú jọba nípasẹ̀ ẹnìkan náà, mélòó mélòó ni àwọn tí ń gba ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àti ẹ̀bùn òdodo yóò jọba nínú ìyè nípasẹ̀ ẹnìkan, Jésù Kristi.
Yes, ma'am. Yes, ma'am. God bless you, sir. Ẹ ti gbọ́, nípasẹ̀ èèyàn kan la fi kú o. Nípasẹ̀ èèyàn kan la ti pàdánù ìyè yẹn. Nípasẹ̀ èèyàn kan náà la máa tún fi wọnú ìyè padà. Nípasẹ̀ Jésù Kristi. Èmi àtẹ̀yin kò sí ohun ibi tí a fẹ́ lọ tí a bá ní Kristi. A lọ ibì kankan, a kàn wá kàn bẹ́ẹ̀jì tí a ní. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ọmọ ìjọ àfojúrí ni wá. Àti àwọn dúàsì nìyẹn, ẹ̀ àwa nìyẹn, àwa là ń lọ dúàsì, àwọn ìjọ tá a fojú rí. Náà ọ̀n tí a bá darapọ̀ mọ́ àwọn ìjọ tí a ò fojú rí, ìyẹn ni àwọn èrò ìjọba ọ̀run tí a gba Kristi gẹ́gẹ́ bí Ọlọ́run wa, tí a mú gẹ́gẹ́ bí olùgbàlà wa, tá à ń jẹ́ kó darí ayé wa, tó ń gbọ́ ìṣiṣẹ́ wa, tí à ń pèsè ohun gbogbo tí à ń ṣe, tí a fi ayé àti ọkàn wa fún, tí èrò búburú ò sí ní àyà wa. Èèyàn kan ṣe nǹkan kan lánàá, á ó ní màá sọ fún, màá sọ fún. Mo ní màmá ẹ má ṣe bẹ́ẹ̀. Ah, ọ̀gá, màá sọ fún. Mo ní kò yẹ ká máa dúró. Ah, ẹ má wàásù fún mi. Ṣé kò ń ṣe ìwà tó wà nínú ìgbà tẹ̀yìn náà nìyí? Ká máa wàásù fún yín. Ẹ sọ fún yẹn ni pé ẹnì yẹn dà ní lóògùn nù, ẹ̀yin náà ẹ fọ́, ẹ dà ní lóògùn, ẹ̀yin náà ẹ fọ́ lẹ́yìn. Ìyè dẹ̀ wà nínú yín. Irọ́ ni o. Ìyè yẹn ò kò síbẹ̀, ó wà questionable. Kí ló dé tí ẹ bá máa foró ya oró tàbí tí a máa ní èrò tó lòdì sí ọmọlàkejì wa torí pé ẹnìyẹn ṣe búburú sí wa? Tí ìyè bá gbénu wa, ìyè inú wa ẹ̀gan ló máa fi irú ẹni tí àwa gan jẹ́ hàn. Ẹ jẹ́ ká rántí ibi tí ẹ̀kọ́ Bíbélì ti èyí, Sunday school tèmi. Ní kété tí Ráhábù tó rí àwọn amí, kí ló ṣẹlẹ̀? Ó ti dá àwọn pé ẹ́ wàhálà dé, torí kí ni? Ó ti ní pé àwọn ẹni, àwọn ọmọ Ọlọ́run ni, ó dẹ̀ kí mo ṣẹ́ tó wá ṣe. Ǹjẹ́ ó rí Ọlọ́run nínú ayé mi àti ẹ̀yin náà? Ṣé ìyè yẹn wà bẹ́ẹ̀? Tí a bá rí koríko tí a gbìn, ìbá sí ní ẹ̀bá odò, ìbá má sí ní ẹ̀bá odò, tí a bá rí àgbẹ̀ pé eléyìí ò ní ìyè nínú mọ́, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tí ò bá ní ìyè nínú mọ́, ẹ̀ka ewé a máa rọ, tó bá pẹ́ á gbẹ, tó bá yá àwọn fúnra ẹ̀gbọ́n lè tú dànù. Lọ́wọ́ lẹ́sìn àti àmì gbẹ. Tí a bá ní ìyè, ìyè ni mò ń sọ nípa ẹ̀, tí a ti pàdánù, tí a dẹ̀ nílò, tẹ́lẹ̀ láìsí ìyè kò sí olú ẹ̀kọ́ wáyé, ó kàn ṣe sáìsì wá sáyé bẹ́ẹ̀ lásán ni. Kò ní ibikíbi tó ń lọ. Anyway, ó máa padà sí ọ̀dọ̀ èṣù bàbá rẹ̀. Kò ní jẹ́ ìpín èmi àti ẹ̀yin lórúkọ Jésù. Ṣùgbọ́n kí ìsìn èmi àti ẹ̀yin ní àárọ̀, ní ọ̀sán, ní àṣálẹ́ kó lè ní ìtumọ̀, a gbọ́dọ̀ ní ìyè nínú ayé wa. Èmi àti ẹ̀yin gbọ́dọ̀ ní ìyè. Ká lè jẹ́ kí ìyè yìí ká fi gbogbo àwọn tó wà ní tó yí wa ká. Níbi iṣẹ́ wa lẹ́yìn tó mọ̀ yìí pé ìyè ni mí, ìmọ́lẹ̀ ni mí, iyọ̀ ni mí. Wọ́n rí ìwàláyé Ọlọ́run nínú ayé èmi àti ẹ̀yin. Níbi iṣẹ́ wa nìkan kọ́, ní àdúgbò wa. Èèyàn kan sọ̀rọ̀ kan ní ọjọ́ kan níbi 2 weeks ago. Ó ní tó máa fẹ́ yan deacon, tó máa fẹ́ yan olóyè nínú ìjọ, ó ní wọ́n máa lọ sí àdúgbò, wọ́n máa lọ ṣe àmì pé à, màmá báyìí jẹ́ tiẹ̀ mọ̀ wọ́n, àmọ́ wọn. Báwo ló ṣe, à, màmá yẹn burú gan o, wọ́n lé o. A máa bá kọ́ sílẹ̀. Kò tí kàn yín, tó bá kàn yín máa pè yín. Tòótọ́ ẹni má bínú ìbínú, ṣùgbọ́n mi lè gbàgbé. Bí àwọn ìbínú kan ṣe, á bẹ̀rẹ̀ sí máa kà á, á bẹ̀rẹ̀ sí máa kà á. Ládùúgbò wa, ṣọ́ ń jẹ́rìí èmi àti ẹ̀yin. Ṣé gẹ́gẹ́ bí ìyè ni àbí bí ìkejì? Láàárín àwọn ọmọ tó ń gbé ọ̀dọ̀ wa, ǹjẹ́ a jẹ́ kó mọ̀ pé ìyè ni wá? Ẹ wò ó, máa ń ṣe ní àánú o.
Òbí mi á máa lọ Bible study, á kọ́ ọmọ sílé. Òbí mi á máa lọ ṣọ́ọ̀ṣì, á máa wo GOtv, á dẹ̀ fún wọn lẹ̀. Ẹ bá ṣe dá ẹ bá mi o, àwọn náà ní yes ma. Ìyè ní yín tòótọ́, ṣùgbọ́n tẹ́ ẹ bá gbin ìyè sínú àwọn ọmọ yín náà, ó máa ṣe ṣe Ọlọ́run má jẹ́ ká jẹ̀bi. Ẹ̀rù kìíní kan máa ń bà mí, ó máa ń bà mí, ó tún máa ń tún mi bà. Nígbà tá a bá gbọ́mọ wọlé, tó bá ní ìjẹ́ ẹ ṣe tán láti tọ́ ọmọ ẹ̀ ní ìlànà Ọlọ́run? Ayé bẹ̀rẹ̀ máa wá bá nìyẹn. Ẹ wá wọn máa jẹ̀mú Ọlọ́run pẹ̀lú Ọlọ́run lókè. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ mọ̀ pé májẹ̀mú ni. Ẹ máa gbọ́dọ̀ dára májẹ̀mú. Àwọn òbí, bàbá tàbí ìyá, àwọn ọ̀dàlẹ̀ májẹ̀mú. Ẹ ká fi ìyè yẹn fún àwọn ọmọ yẹn náà. Tí a bá fi kọ́ wọn, wọ́n máa tó gbàgbé ẹ̀. Á ní ta tẹ̀lé Jésù yìí náà. Kíni? Kíni? Ní àkótán, ìmọ̀ bóyá táìmù ti ń pé lọ. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí John 10. Johannu, okay, verse 28. John 10:28.
Èmi sì fún wọn ní ìyè àìnípẹ̀kun, wọn kì yóò sì ṣègbé láéláé, kò sì sí ẹni tí ó lè já wọn kúrò ní ọwọ́ mi.
Ṣùgbọ́n John 10:28. Mo fẹ́ ṣí bẹ̀rẹ̀. Ó ní èmi sì fún wọn ní ìyè àìnípẹ̀kun, wọn kì yóò sì ṣègbé láéláé, kò sì sí ẹni tí ó lè já wọn kúrò ní ọwọ́ mi. Ta ló fún wa ní ìyè àìnípẹ̀kun? Jésù Kristi. Nípasẹ̀ láti ní ìyè. Ó ní èmi àti yín tá bá lè ní ìyè, a lè ṣègbé láé àti láé. Tí ó bá ti wà nínú ọkọ̀ ayé wa, tó ti ń darí ọkọ̀ ayé mi àti ẹ̀yin, tó ti ń tọ́ wa sọ́nà nínú ohun gbogbo, a lè ṣègbé láé láé. Ó ní wọn kì yóò kúrò ní ọwọ́ mi. Yẹn ni pé ọwọ́ Ọlọ́run ni èmi àti ẹ̀yin wà, ọwọ́ Kristi ni ayé èmi àti ẹ̀yin wà. Ó ní a dẹ̀ ní kúrò nínú ẹ̀. Ẹ rí pé Kristi jẹ́ ohun tó yẹ kó jẹ èmi àti ẹ̀yin lógún. Ká wá Kristi bí a ṣe ń wá owó. Ká wá Kristi bí a ṣe ń wá ohun tí a fẹ́ràn jùlọ. Ṣùgbọ́n mo sọ lẹ́ẹ̀kan pé gbogbo nǹkan tó bá jẹ́ mọ́ tí Ọlọ́run, èṣù kì í fi àǹfààní ẹ̀ sílẹ̀, ó máa jẹ́ kó nira. A ní church kan ní church nígbà tí a wà ní Awẹ́, ó ní your Sunday school, ó ní your service is incomplete without Sunday school. Sunday school yẹn sìn, àwọn kan tẹ̀ ti yọ kúrò nínú sẹ́ẹ̀sì, wọ́n ti yọ kúrò. 11, okay, 10:30 ni wọ́n máa bọ̀. Torí àwọn akọrin náà ti kọrin tán, gbogbo àwọn yẹn mi ò ráyè gbogbo yẹn jáde. Wọ́n wàásù kí n máa kí n dáwọ́ kí n máa lọ. Gbogbo àwọn ẹsẹ̀sì tó yẹ kó jẹ wá lógún kò jẹ wá lógún mọ́. Torí pé nǹkan kan ti kú. A lè gbà láti jù láti gba ìyè padà sínú ayé èmi àti ẹ̀yin. A pe ìṣọ́ òru, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fáwọn àtàjọ nínú ìṣọ́ òru tó lọ, ìṣọ́ òru ìṣelógo. Ẹ mọ̀ pé àtìbẹ̀ báyìí ló yẹ ká ti bẹ̀rẹ̀ sí sánmọ̀ gbígbẹ ni. Àbí bẹ́ẹ̀ ni wọ́n máa ń sọ ìmọ̀ tútù náà sọ̀nà àbí mọ̀ gbígbẹ. Ká sá bẹ̀rẹ̀ sí máa ká ètè make haste when the sun is still shining. Ká sì bẹ̀rẹ̀ sí gbàdúrà kó má di dying minute. Ká lè wá máa sá káàkiri orí òkè kan, orí òkè kejì, pásítọ̀ gbàdúrà fún mi. À ń pèsè òru àríwá. Lórúkọ Jésù, a ò ní kú lórúkọ Jésù. Ìyè tí Kristi fún wa, ó máa jẹ́ ìpín mi àti ẹ̀yin. Ó fún wa ní ìyè, ó wá kù fún wa láti gbà á. Ó ní kò sẹ́ni tó máa gbà wá kúrò ní ọwọ́ òun. Èmi sì fún wọn ní ìyè àìnípẹ̀kun. Ǹjẹ́ a ní ìyè àìnípẹ̀kun? Ǹjẹ́ à ń ṣọ́nà gan láti wọnú ìyè àìnípẹ̀kun yẹn? Tí a bá ní Kristi, tí a bá kú, inú ìyè àìnípẹ̀kun là ń lọ. Torí pé a máa jẹ ìgbádùn, ṣé ti 1,000 years ní ká sọ ní, àbí 3.5 years méjì, àbí gbogbo ẹ̀ gbogbo ẹ̀ tá a máa wà pẹ̀lú Kristi pé kò ní sí ikú, kò ní sí wàhálà, kò ní sí ìdààmú mọ́, kò ní sí pé òun nínú òkú ojú wa la ti ń jẹ, a máa gbé ìgbé ayé rọrùn torí pé àti ní ìyè nígbà tó yẹ ká gba ìyè. Ẹ wò, tí a bá gba ìyè yìí, bí òun mọ nǹkan tá a fi tán o. Nígbà tí a kọ́ ẹ̀kọ́ ìpadàbọ̀ Kristi ní ó ti tọ́dún díẹ̀ sọ́hùn, tó wá sọ̀rọ̀ nípa àwọn tó fẹ́ fi ẹ̀jẹ̀ ara wọn gba ara wọn là. Ẹ jọ̀ọ́, ṣó rọrùn kéèyàn fi ẹ̀jẹ̀ ara ẹ̀ gba ara ẹ̀ là? Ó rọrùn? Wọ́n ní ẹ máa tíráì, máa gbà, ṣé ìfẹ́ gbà ni? Ṣé ìfẹ́ wà níbẹ̀ gbà yẹn ni? Ẹ jẹ́ ká gba Kristi gẹ́gẹ́ bí àtúbọ̀lá wa, gẹ́gẹ́ bí ìyè sínú ayé wa lẹ́ni. Ká Praise the Lord. Tó bá ń kọrin, wọ́n kó ohun mẹ́ta sílẹ̀, ìyè ní mo mú ìyè, ó dùn ún gbà lẹ́nu. Ǹjẹ́ ṣé ìyè ẹni tí a ń pè ní ìyè fún ara rẹ̀ tó wà nínú ayé mi àtẹ̀yìn? À ń sọ nípa seed. Tí ò bá ti sí ìyè nínú ẹ̀, ẹ bá gbìn, ó máa rà á dẹ̀ gbẹ̀sẹ̀, ó tán nìyẹn. Bọ̀ tí ìyè bá wà nínú seed, tí ẹ bá gbìn sílẹ̀, tó bá kú, á tún jí padà. Ìyè tó wà mẹ́rin máa jẹ́ kó jí padà, á dẹ̀ wá yọ ayọ̀ tuntun, á wá bí irú rẹ̀. Lórúkọ Jésù, àti àwọn ní pàdánù, àní pàdánù ayérayé. Ṣé Kristi gbé inú èmi àtẹ̀yìn tí í ṣe èyí? Ṣé a ṣetán láti gba ìyè náà sí ayé wa? Àwa tí a ti mọ Kristi, àǹfààní lè fún èmi àtẹ̀yìn o láti tú ẹrù wa dì, láti tú rò pé Olúwa, mo fẹ́ sínú ayé mi lénìí. Jésù Kristi ọmọ Ọlọ́run, wọ́n ti ń ṣe ìyè ayérayé, wọ inú ayé mi lọ́tun. Àwa tí a ti gbàgbé Kristi nígbà tí a lọ iléèwé, ẹlòmíì bíi píríṣì dáadé wa kan, wọ́n ní fífi ayọ̀ sọ Jésù nù láìmọ̀. Ẹlòmíì ti sọ sí skul nígbà tó wà ní skul. Ẹlòmíì tó ti tajà ló ti jù dànù sí. Àwa tí Kristi ti bọ́ sọnù lọ́wọ́ wa, ẹ ká náà sọ fọlọ́run, Ọlọ́run májẹ̀mú, padà sínú ayé mi, mo ti ṣetán fún ẹ. Àwa tí a mọ̀ yí pé tinú tìyè Kristi ni a ṣe, a máa sọ fún Ọlọ́run báyìí nígbà tí a bá dìde pé Olúwa, dì mí mú, má jẹ́ kí n di òkú, má jẹ́ kí n pàdánù. Ẹ ká dìde tó lórí ẹsẹ̀ wa.